Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Billion die ni ẹ̀ pé tí n bá bẹ̀rẹ̀ show fún nísìn, wọ́n á ní ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù Lizzy. Mo dẹ̀ ti ní enough material ní máa fi ṣe show fún ẹ̀ńtẹ́ pé tí n bá bẹ̀rẹ̀ show fún, kò ní lè rìn gbòòrò. Ẹ̀ló, ẹ mọ̀ pé ìyà ìyà ló ń jẹ́ pé èèyàn wá show lọ́dọ̀ Lizzy. Ẹlẹ́dàá mi má jẹ́ ń gba show lọ́wọ́ irú Lizzy Anjorin láyé tèmi. Ẹni tó ní gbogbo nǹkan tó lè fi nù ẹ́ pa, ó lówó lẹ́nu, ó lórúkọ, ó mọ̀yàn, ó lókìkí, ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, ó kàwé, ó ní material tó lè fi nàyàn pa. Ọlọ́run ò ní jẹ́ kémi gba show lọ́wọ́ irú Lizzy Anjorin. Èmi kọ́. Àǹtí mi Olúṣọlá, ẹ rí pé máa ń sá ni, ẹ rí pé máa ń sá láti báyàn jà ni. Èmi ò ń báyàn jà, mo máa ń dúró kán wá bá mi jà ni. Tó bá bá mi jà, wá wá jẹ́ tán. You don't understand? Àǹtí Olúṣọlá, ẹ mọ̀ pé mo mọ́ra mi tán. Ẹ mọ̀ pé ẹni tó ṣòro bájà téèyàn lè wín láyé lẹni tó ní gbogbo material àti nàyàn pa. Àǹtí Olúṣọlá, Ọlọ́run má fi wá ṣẹ̀sìn. Ẹ̀sìn làwọn ọba ńlá gbogbo wọn yẹn, Ìyábọ̀ Òjó, ẹ̀sìn náà ń ṣe, ẹ̀sìn náà ń ṣe. Mọ́mí Olúṣọlá Yusuf, Mọ́mí Olúṣọlá Yusuf, Mọ́mí Olúṣọlá Yusuf, ẹ̀sìn ni wọ́n ń ṣe. Mọ́mí Olúṣọlá, nǹkan tó wọ̀sì jù láyé yìí ní kí irú Lizzy Anjorin ṣe show fún yàn. Ẹni tó máa ṣe show fún ẹ, ẹ máa wọn tó ń tẹ̀lé mi, ẹ máa wọn èèyàn ńláńlá tó ń tẹ̀lé mi ni, ẹ máa wọn tó ń listen sí mi ni. Ṣe rí àwọn people yìí, èmi ni mo jẹ́ kí orúkọ ọ̀pọ̀lọpọ̀ wọn kó wọ. Ẹ má yẹ kí n já yín tán, ṣùgbọ́n èmi o, Ọlọ́run jẹ́ kí n rí ogun tí irú Lizzy Anjorin tó máa fi ṣe show fún mi. Ọlọ́run ò ní jẹ́ kí n rí ogun ni, Ọlọ́run ò ní jẹ́ kí n rí. Àwọn ọmọ mi ò ní rí, àwọn olólùfẹ́ mi ò ní rí. Èmi kí Lizzy Anjorin ṣe show fún mi, àìrọ̀ o, àìrọ̀. Ẹ Lizzy ṣe show fún mi, irọ́ o. Mọ́mí Olúṣọlá, ẹ mọ mí nìkan tó jùyàn lọ ní gbogbo ọ̀nà kó ṣe show fún yàn, á sọ̀rọ̀ sí ẹ, wàá nọ́ọ̀sì ọ̀rọ̀ yẹn tó máa fi jáde láyé ni. O ò dẹ̀ ní tó ẹni yẹn. Ẹ get kọ́ lọ́ má jà pàdé irú ẹ̀. You don't understand? Ó ní mo sọ pé òun aláṣẹ tó gbé bẹ̀rẹ̀ grand màmá mi wá, ó máa jẹ gbakú ni. Ọ̀rọ̀ la máa fi nù ẹ́ pàmbí ọ̀rọ̀ ìwọ́kẹ̀ ọba ńlá, ó máa jẹ gba jáde láyé ni. Mi tí ráyè tiẹ̀, mo sì ń dó Ìyábọ̀ Òjó lọ́wọ́. Ó yẹ kó ti mọ bí mi ṣe máa operate. Èmi ẹlẹ́dàá mi, gbogbo àwọn ọmọ tó ń ṣe TikTok yẹn, Mọ́mí Olúṣọlá, ẹ kì í pay attention. Kò sí bí wọ́n ṣe lè wà rosy tó, kò sí bí wọ́n ṣe lè ní followers tó, ọjọ́ tí Lizzy bá ti jáde fún wọn báyìí, life wọn ò ní rí mi the same mọ́. Ọlọ́run ò ní jẹ́ o. Ẹni tó Mọ́mí Olúṣọlá o, ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, ẹ jẹ́ ń sọ nǹkan fún yín. Ṣẹ́rí, ẹ wo irú Alhaji Wasiu Ayinde yẹn, irú máa yẹn, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n bá wọn ṣe show fún. Kò ń ṣe towó ni mo tún sọ o, kò ń ṣe towó o. Mọ́mí Olúṣọlá, ohun tó wà lẹ́yìn ẹ̀fà jèjé lọ o. Bí Ìyábọ̀ Òjó bó ṣe rò pé òun ní wèrè tó London Gistlover, kí lẹ rí tó ń ṣẹlẹ̀ sí? Tí Ìyábọ̀ Òjó bá lè yí ọwọ́ aago sẹ́yìn, ṣé kò ní avoid Lizzy Anjorin ní gbogbo nǹkan tó bá gbé kalẹ̀ láyé ẹ̀? Ọlọ́run jẹ́ kí Lizzy Anjorin ṣe ṣòfé mi o. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ o, ẹlẹ́dàá àwọn ọmọ mi ò ní jẹ́ o. Èmi gan ò ní kọjá àyè mi débẹ̀. Mi ní Mọ́mí Olúṣọlá, mo ò ní kọjá àyè mi débẹ̀ láyé. Mi ò ní kọjá àyè mi. Ọmọ tíbí tó máa ń kọrin ẹ tí mo sọ fún jáde tán, bóyá mi ní tẹ̀lé ẹ. Ẹ mọ̀ pé ọmọ ẹ máa ń tojú bọlé ẹ̀yin pé o la lọ wọ́ọ́rọ́wọ́ ẹ ni. Àwọn tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Mọ́mí Olúṣọlá, tẹ bá jẹ́ni tó ń ṣe oògùn, tẹ bá láwọn babaláwo tó confam, tẹ bá ní pásọ̀ tó confam, tẹ bá lálàáfà tó confam, there are some things they will tell you, please avoid this person. Wọ́n á sọ pé avoid this person. Èèyàn jù ẹ lóní díẹ̀ ní díẹ̀ yẹn ṣo máa lè bá ni. Àwọn èèyàn gang up lórí èèyàn, ó dẹ̀ fi wọ́n kọ́ estate, ó fi wọ́n kọ́ shopping mall.
Ilé mẹrẹ́ǹtì ló wà ńgbà tán bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Látòrí ilé mẹrẹ́ǹtì, ó dá kọ́ kínní, ó kọ́ kejì, ó kọ́ kẹta, ó ń kọ́ estate. Àwọn tó dẹ̀ team up lórí òkọ́ nǹkan kan. Èmi, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí Lizzy ṣe show fún mi. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ọlọ́run, ibi tójú ẹ wà, mo bẹ̀ ẹ́, má jẹ́ kí n pàdé irú Lizzy Anjorin kò ṣe show fún mi. Ojú rere, àánú àti àdúrà ni kò jẹ́ kí n máa gbà lẹ́nu irú àwọn èèyàn bíi Lizzy Anjorin inú ayé. Èmi kọ́. Àwọn ọmọ Olúṣọlá ẹ̀ mọ̀ mi, èmi ò kọjá, èmi máa lọ fi àfi ká Ọlọ́run ò ní jẹ́ máa lọ fi kíní mi ta káìtì. Irọ́ o, èyí tó èmi ṣe ń kọjá yèmí ẹ rí pé mi kì í báyàn jà, mi lọ fún yàn, mi dẹ̀ ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ máa kàn mí máa wò báyìí ni. Ó bá dẹ̀ máa jalè, tó bá wá fún mi, mi ní wá fún ẹ, kò kàn mí. Ó bá máa jalè, ọmọ Olúṣọlá, you can attest to that. Èèyàn bá máa jalè, mi ní dá sí, mi máa wò rè, mi ní dọ́dọ̀ ẹ̀. Ẹ́ Lizzy ṣe show fún ta ni? Abẹ́ rò pé show tá à ń ṣe lórí social media, ẹ rò pé ká jókòó ká tan kámẹ́rà ni? N tó wà lẹ́yìn ẹ̀fọ́ àjèjì lọ. Survivor of the fittest ni. Tí bá ń bẹ̀ jà, tó bá sì ní stamina, wá sì máa padà wá. Lẹ́yìn káwọn tó nílé ayé ilé ọ̀gẹ́rẹ́ kó bá mi bá tiẹ̀ jẹ́ beyond repair. Ẹni tá a máa bájà tó máa kó kìíní ọ̀hún. Mọ̀mí Olúṣọlá, ẹ̀ notice ni èmi ò ń kọjá yèmí o. Àwọn ẹ̀dá kan wà, kò sí nǹkan tó lè sọ ń pa àwọn mi ní dá sí. Irú Alhaji Wasiu Ayinde, kò sí ní tẹ̀lé sọ ń pa. It's not about money o. Irú àwọn yẹn tó ti ẹ mọ iye ọdún tí bàbá yẹn ti wà nínú iṣẹ́, ẹ mọ iye ọdún tó ti wà nínú iṣẹ́ olórin, ẹ mọ iye èèyàn tó ń team up against ẹ, wọ́n ń team up against ẹ, kò dẹ̀ lọlẹ̀. Ó ní ìgbéraga, kò lọlẹ̀, ó ṣe gbá, kò lọlẹ̀. Bí ó ṣe lọlẹ̀ yẹn, mo ti gbọ́. I don hear you. Ojú lásán lẹ rò pé kò fi lọlẹ̀. I hear you. Ọmọ àgbà máa lè mí, èmi kèmí tán tán léere. Arúgbó mà níyá mi. Ńgbà tó bá ńlá ń ṣe show yìí, ǹjọ́ mọ̀ pọ́n máa deport òun? Ẹ bè lọ́wọ́ bá ńlá pé kí ló ṣe tán fi deport ẹ̀. Ẹ òun kó ń jẹ wá láti Canada, àwọn custom seize ẹ̀. Ẹni kò fi fọ́tò container yẹn hàn wá. Ọba ńlá, ó sì máa jẹ̀yà náà. Kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀, olòṣì. Mo rí ẹ, mo rí ẹ, mo kàn tí ìráyè torí má máa kì ẹ mọ́lẹ̀. Ah, then ìyàn gbé ẹ wò ó, kò sí nǹkan kan mọ́ lára ẹ. O ti tán, gbèsè ló kù fún ẹ. Gbogbo àwọn gbèsè tó kù lọ́rùn ẹ, àwọn abirùn ti bí tó dẹ̀ ń gbé kiri yóò mọ̀ ó gbé kó sì lọ́jọ́, kò sí nǹkan kan. Bàbá ti rí i pé nǹkan kan wà níwájú ẹ tó fẹ́ jọ bíi kínní, bàbá tún àá tún wá gbọ̀n dànù níwájú ẹ, ó sì lọ́jọ́. Àbúrò pé mi bá yín ja ìjà physical ni? Ó rò pé mi kàn máa tan live chat fún yín ni? Èmi ò ń dédé tan live chat fún yín. Orí pé ò bá máa bú mi jù bẹ́ẹ̀ lọ. Ó fẹ́ wọlé, ó fẹ́ wọlé lóye ni. Ẹ kí ni ẹ ṣé mọ̀mí Olúṣọlá ni? Ẹ mọ̀mí Olúṣọlá, ẹ notice ni. Èèyàn bá máa bú mi, ẹ mọ̀ pé ní time tí máa ń strike. Èmi ò ń dédé strike. Oyó ló ṣe ń wá fún mi náà, oyó ló ṣe ń wá fún mi. Ẹ̀rọ àwọn Òṣòdì bára náà, gbogbo wọn ẹ̀, gbogbo àwọn onítíátà tán jọ ń team up. Èwo ló ní breaking box nínú wọn mọ́? Ẹ jọ, mọ́mí Olúṣọlá, ẹ máa wò ó ti yín o. Èmi ò ń dá sọ̀rọ̀ lọ́rọ̀, ọmọ àgbà lèmi, because I know the consequence spiritually, so I won't do it. I don't fucking do those shit. Èmi kẹ̀mí ọmọ tí ìyá bí tó fọjá ràn, èmi ò ń jẹ́ àgbo ẹ̀ jàre.
Torí náà, kó stop gbogbo nonsense yẹn. Stop gbogbo nonsense yẹn.
Ẹ̀yin v blogger olórí burúkú, olòṣì, awáyé má kó lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, ó sì máa jẹ̀yà.
4,000.
Mo gbọ́.
Ẹ wò gold, Lizzy náà nírú ẹ̀. Gbogbo àwọn oní jewelry tán bá wo ṣó ẹ tán.
Olódo, olórí burúkú, olè, awáyé má ṣe rere, ẹni òfò, olòṣì. Ṣe rí, tẹ bá ti rí gbogbo wọn tán ní education, tán kọ́ṣẹ́ ọwọ́, tẹ èdè wọn, ó lọ Canada, ẹ rí i pé accent ẹ ò yàtọ̀. Ẹ lọ wo gbogbo àwọn blackmailers yẹn, ẹ lọ wò wọ́n, wọn ò ní education, wọn ò kọ́ṣẹ́ ọwọ́. Ibi tí wọ́n ya olódòdé, torí wọ́n di pẹ̀tà, torí wọ́n pẹ̀, torí wọ́n burú, torí wọ́n gbàbọ̀ dèdè, accent wọn ò yàtọ̀, accent wọn kò yàtọ̀. Ẹ notice ni, ẹ notice. Ẹ lọ wo gbogbo wọn, ẹ lọ gbọ́ àwọn blackmailers, ẹ lọ gbọ́ àwọn blackmailers yẹn, ẹ rí accent wọn Ó dín pẹ́ta gan. Ẹ wò, mò ń gbọ́ jàre, já wa tán, já wa tán, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́, mò ń gbọ́.
Wọ́n wá ya fọ́tò ẹ̀, send ẹ̀ sóyìnbó. Ó tiẹ̀ tún ní kan tí ò tún wọ̀. Èmi títí send yẹn náà. You understand? Èmi títí send yẹn.
Ṣáàdọ̀ China nìkan ló máa ń send fọ́tò Lizzy lọ, àbí gbogbo àwọn ọmọ tó wà ládùúgbò ẹ̀, ó máa ń send fọ́tò wọn lọ́lé babaláwo? Jáde jẹ́wọ́, gbogbo àwọn ọmọ tó yẹ kó lógo ládùúgbò ẹ̀, láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, àwọn customer ẹ̀, ṣé o kì í send fọ́tò wọn lọ́lé babaláwo? Ìwọ tó lọ́pọlọ tó lè jókòó pé kò create style títí ẹ̀, tó jẹ́ pé irú ti Lizzy, àtúmọ̀ àwọn irú ti Lizzy yẹn, àtúmọ̀ copy ẹ̀, àtúmọ̀ send ẹ̀ sí China, ńgbà torí tiẹ̀ ti gbàbọ̀dé tọmọtọmọ ẹ̀. Àwọn v blackmailer, she's overdue for response. Mi ì tí ì ráyè tiẹ̀, mo kàn fi ń pa, mo kàn fi ń ṣeré ọwọ́ ni. Mi ì tí ì ráyè rárá. Tí n bá ráyè títí ẹ máa mọ̀ pé mo dé. Ẹ dẹ́ pé àwọn material kan tó wà lọ́wọ́ mi. Mo ń gbọ́ jàre, sọ̀rọ̀ fún wa, mo ń gbọ́.
Àwọn ọjà yẹn pọ̀ lọ́nà. Àwọn copy ẹ̀, àfi ń ra nǹkan ni, àwọn àfi ń ṣàlọ́, àfi ń pawó ni. Tá a bá bọ́ sa, tá a bá bọ́ sa, ká sọ pé àwọn àpawó lára Lizzy, irọ́ la pa. Àwọn jẹun lára ẹ̀ gan. Owó lè ní jẹ lára ẹ̀. Àwọn èèyàn kó mo ti pawó dànù. Pé o mọ̀ pé lálùbáríkà lára. Láyé káwọn èèyàn bá lùbáríkà rẹ̀ dà. Kò sí báwọn èèyàn ṣe ní, wọn ṣe ní envy. Kọ́ máa envy ẹ̀. Wọn ò ṣe ní envy ẹ̀. Ó gbé jewelry 4 million sọ̀rọ̀. Ó bá ti lọ́la mi máa wò. Ó bá ti di kíní kan wà tí pè mí. Tó bá di kíní kan wà tó jù mí. Ó wá ní kí wọ́n má, kí àwọn èèyàn kí wọ́n má bẹ̀ ẹ̀jà Lizzy. Ah, Lizzy, wọ́n máa bẹ̀ ẹ̀jà, ìjà ṣe ìbẹ̀rẹ̀ ni o. Ṣé orírì tí mo wọ̀ yìí? Ṣé o mọ̀ pé onírú ẹ̀? Bí ọ̀bá máa mú irú jewelry, ó tiẹ̀ wọ̀ kan tó dàbí. Ìyẹn dàbí bí aláǹgbà báyìí.
Ibi tí orí ẹ̀ burú dé, tí ayé ẹ̀ dọ́ta dé, táyé ẹ̀ bàjẹ́, táyé ẹ̀ pinyìnkì, ibi tí ò rántí gbégbá owó látọ̀run, tó jẹ́ pé gbá orí burúkú ló lórí burúkú ìgbé. Ṣé ń gbọ́ life conversion? Ó sọ gold 40 million di 4 million ìgbà tí ò rà kan rí abirùn pàtàkì. Ṣé ń gbọ́? A ní mo sì ń bọ̀ wá fún ẹ, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀. Àwọn ọ̀ràn tó ti dá sílẹ̀ kò lè. Ó mọ̀ pé mi ì tí ì play àwọn show ẹ̀ kankan, mi ì tí ì bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ rárá. Mo ń gbọ́ she's really overdue for, kò tí ì yá, kò tí ì yá. Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Ó fẹ́ pààyàn.
Ah, ah.
Ó fẹ́ pààyàn.
Gbogbo wa máa bára wa pò. Ah, àwọn èèyàn ti lọ sókè gan-an. Àwọn mẹ́rin lówó wa tẹ́lẹ̀, mímọ̀ pé èrò ti pọ̀ gan-an. Blackmailer names àti ẹ̀wẹ́ tó fẹ́ bá a compile list wọn. Ẹ ṣé ń gbọ́? Mò ń gbọ́ ẹ. Kí ló sọ jàre? Já mi tán. Kí ló sọ?
Bí ọba máa mú irú jewelry, ó tiẹ̀ wọ̀ kan tó dàbí. Ìyẹn dàbí bí aláǹgbà báyìí. Ó fẹ́ pààyàn. Lizzy. Tí ò fẹ́ pààyàn ni. Ah, àwọn èèyàn máa bá ẹ pò ó. Ojú náà máa bẹ pò ó, máa bẹ ẹ fà. Ìwọ tó wà lọ́wọ́ ẹ̀ kò yí síbẹ̀, àwọn èèyàn fẹ́ mọ ibi tó ti rówó yẹn. Lizzy, wàláì, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Pé wàá tó ń wọ̀ ẹ̀ tó o bá bẹ̀rẹ̀ ní tó bá ní kó wá gbowó, wàláì, wọ́n máa dákẹ́.
Ok, owó lẹ̀ ń gbà, kò sí problem. Ó dáa tó o sọ pé owó lẹ̀ ń wá tẹ̀ ń gbà. Tẹ bá wá dákẹ́, kí wà léèrè tèmi? Ẹ gbóhùn sókè ló pé mi. Ẹ ṣe máa dákẹ́ dákẹ́ fún kínní? Ìgbà àti ìgbà ata àti poverty ni ọ̀bọ ńlá gbé wáyé. Ìgbà ìpọ́njú ló gbé. Ìgbà ìpọ́njú ló gbé. Ìgbà ata àti poverty. Ẹ rí, ẹ ń gbọ́, ọ́ ní fún wọn lówó. Bring money, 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 money. Bring money, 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 money.
Wọ́n ní mówó wá, wọ́n ní mówó wá o. Wọ́n ní tí bá ti fáwọn lówó, gbogbo àwọn máa dákẹ́. Ẹ rí i pé gbogbo wọn ló jọ ń ṣe meeting. Yeah. Ẹ careful. Bí àṣọba ọba ní be careful. Tẹ́ ẹ gbọ́ o, wọ́n ní mówó wá o. Mi fẹ́ kí ṣòbògò ṣòkòtò lábúlábú ìkó kanlẹ̀. Ṣókùn ṣòkòtò tún wá. Báwo ló kun ṣòkòtò yìí ṣe wá dàbí gbèsè ayé ọba ńlá báyìí? Ó dẹ̀ ń wọlé lẹ̀. Be careful. Yeah. Ṣé ẹ gbọ́? Wọ́n ní mówó wá. Wọ́n ní bá ti fáwọn lówó, ó gba àwọn ò ní bú mi mọ́. Táwọn bá wá bú mi mọ́, ẹ̀jọ̀ kí lè rè mí. She's envy you and she want to collect ransom from you. Abẹ́ẹ̀rí wọ́n confirm pa àwọn gba ransom ni. Ha! Abẹ́fẹ́ wá pé ọmọ tẹ́lọ̀ yìí fún mi jọ. Ńbo ló dé? Oh God damn it. Pé ọmọ tẹ́lọ̀ yìí fún mi, ńbo ló dé? Ṣàtìrà material gan lẹ̀. Jọjọjọjọjọ. Ṣo ní nọ́mbẹ̀ lọ́wọ́ àbí wàá mú bí? Oyoya. Ok. Ó gbọ́dọ̀ délé ni o, torí mo máa gbàṣọ yẹn láàárọ̀ la. Ìwọ hold on náà. Ṣe gbọ́? Wọ́n ní kówó wá. Wọ́n lówó, owó, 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 money, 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 money. Wọ́n ní máa kówó wá lóṣooṣù. Ẹ ti rí. Owó náà ní kówó wá o. Ego. Mo sì ń bọ̀ wá ṣe show fún. Show yóò sí lórí Instagram. Ó dẹ̀ kó wà lórí Instagram. Ẹ imagine daytime robbery. Make yẹyẹ mẹ̀ṣọ́ bring money. Ah, bá ṣe rí nìyẹn. Bá ṣe lọ́wọ́ wọn nìyẹn. Ẹ jẹ́ kó o máa wọ́ mi, kémi máa wọ́ Ìyábọ̀. Yóò gbájọ máa wọ́ra wa. Ibi tá a bá lè jọ fira wa tajà dé ni. Bọ̀ǹkan tèmi mọ̀ ni wípé èmi níbi tí mo jókòó sí, èmi ti fi yín lànà ayé. Ẹ yé mẹ̀ṣọ́ ni everything is about you. She dream to ah. Ẹ ṣáà fi wọ́n lẹ̀. Ìyábọ̀ Òjó tó kó gbogbo wọn jọ ló máa jẹ̀yà ẹ̀. Daytime robbery. Adúní ẹ̀sẹ̀ ń ṣe jẹ́ ń padà wá ṣe show gidi. Ẹ jẹ́ sódà máa tan Instagram. Ẹ ti yẹn. Aṣọ ṣẹ́ni gbogbo aṣọ tó wà ní báyìí. Àwọn aṣọ kan wà ní báyìí. Mò ń gbé lọ sí, mò ń gbé travel láàárọ̀ là. Dáwọ́ ńlá ẹ imagine daytime robbery. Èémẹ̀ṣọ́ bring money so that they can keep ẹ. Tá a bá ti mówó wá. Iṣẹ́ tí Ìyábọ̀ Òjó ń ṣe nìyẹn. Gbogbo wọn iṣẹ́ tó ń ṣe nìyẹn. Tó bá ti fún wọn lówó, tó bá tún wá fún wọn lówó, ó pẹ́ ju ọ̀sẹ̀ kan wọ́n á tún kọjú ìjà sí ẹ. Gbogbo wọn jọ involve nínú kinní yẹn ni. Evidence wà ń bí. Evidence wà ń bí. Ó ti long overdue.
4,000.
Ẹ jẹ́ ń fi yín lẹ̀. Ẹ ti ń gbádùn show yẹn. Ẹ fọkàn balẹ̀. Màá wá ṣe show ẹ any moment from now. Ẹ fọkàn balẹ̀. Ẹ jẹ́ kí n lọ kí n pa ẹ mọ̀ pé àtàn Instagram. Ìyábọ̀ Òjó dẹ̀ ti post ẹ̀ dáadáa sí Instagram. So ìyẹn lásán. Ṣe mọ̀ ẹ̀sìn ẹ̀ máa rí bí go global. Ẹ̀sìn ẹ̀ máa rí bí go global. Ẹ jẹ́ kó ẹ má worry lórí ògbà ayé jọ ń fara wa. I love you. I know Adebisi. You know me, I don't talk without evidence. Can a man use this measure heart? No, a man, I'm just loving it. Thank you. No, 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 no. Rich man golden. You can't. Èyí ga jù o. Make person wey dey work dey bring una money so you people won't blackmail her. Ẹ má worry, ẹ fọkàn balẹ̀. Gbogbo ẹ máa set. Ṣebí mo sọ fún yín? Ó ti pẹ́ àti 2018 Ní ọba ńlá àti Dorcas ti ń ṣe ṣòfò mi. Ọba ńlá ló lọ gbé bẹ̀rẹ̀ grand mọ́mì mi wá. Ẹ fọkànbalẹ̀, jẹ́ kí n fi yín sílẹ̀. Ẹ jẹ́ n fi yín sílẹ̀. Òkú agbọ́ ti kú yọ, wàá jẹ, wàá jẹ. Ah, ṣòro àwọn bíi tí máa lọ tọwọ́ bọ̀. Oh my goodness, I love this hair. Oh, irun tí mo fẹ́ ṣe rèé o. Oh, oh, oh. Àdìgẹ́ òrírun ìbò yẹn fine. Ọba, come. I love your hair. Come here. Oh, irun tí mo fẹ́ ṣe rèé o. Irun tí mo fẹ́ ṣe rèé tẹ́lẹ̀. Oh my goodness. Ẹ mo lè fi ṣe shoot o. Kí ló dé tí mo lè fi ṣe shoot? Why not?
Umbrella.
Uh-uh. Wow.
Umbrella.
Irun tí mo fẹ́ ṣe lọ bá ṣe yìí o.
Ẹ fọ́ fún wa àbí?
It's so beautiful.
Ẹ fọ́ fún wa.
And the blow it for you.
Eh. Wow. It's okay.
Bó ṣe rí wíṣù yẹn báyìí lónìí, I want to buy umbrella. I want this one.
Àwọn bàbá láìkí irun tán ṣe fún yìí o.
I want this one with whistle.
No, now it's okay. You are making I've seen umbrella.
Umbrella. Yeah.
Orí pé irun yẹn fine. Òun mo fẹ́ ṣe. Òun irun yìí. Ó máa fa òun mo fẹ́ ṣe sẹ́ẹ̀. Òun mo fẹ́ fi ṣe shoot. Òun mo fẹ́ fi ṣe shoot. Òun ló wù mí. Irun yìí ló wù mí, Ọlọ́run. Mo tún máa gbé pẹ́pẹ́pẹ́. Wọ́n irun tí mo fẹ́ ṣe. Bá mi pe ọ̀gá yín wò irun tí mo fẹ́ ṣe lọ bá ṣe yìí. Oh God.
Ẹ tẹ́ bá ti ṣe tán, ẹ sì lè ṣe.
Ẹ fẹ́ rí ọba. Ọba, come.
You are going to say hi to.
Ọba, come.
Go and say hi to your fans.
Please, Ọba, come and give me this gele. Come and give me that purple gele. Come, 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 come. Ó yá, ẹ gbé ẹrù wa wọlé. Ṣé mo ti ṣí ọ́fíìsì mi? Wá bá mi sọ fún, ẹ bá mi sọ fún daddy. Ọ́fíìsì mi yẹn, security yẹn ò, security door yẹn ò ṣí mọ́.
Where are you going, Ọba?
Bye bye Ayọ̀. Say bye bye Ayọ̀.
Ugly bye bye Ayọ̀. Wo irun tí mo fẹ́ ṣe rè tí mo fẹ́ ṣe shoot.
Ó ní ugly bye bye Ayọ̀. Ní ọ̀dà.
Òun nìyẹn lórí ẹ̀.
Ọba òkè ṣé òun lẹ́lẹ́ Ebe máa ń ṣe.
Òun mo fẹ́ ṣe African whatever. Ẹ ilé gogogogo mo fẹ́ ṣe ìtọ́ mi sọ pé mo fẹ́ ṣe. Ṣé wọn pé ó máa fit mi bàjẹ́?
Ló mọ̀ pé máa ń ṣe
Ọlọ́run gbọ́.
Bọ̀ ẹ máa ń ṣe.
Ẹ bọ́ mi tí fi ṣe shoot, mo fẹ́ fi ṣe shoot. Like òun mo fẹ́ ṣe. Ó máa fine gan ṣo gbàṣà. Ó máa fine gan. Ah.
Ẹ máa jọ àwọn ìyá Ọ̀ṣun.
Kì í ṣe yọ, no, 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 no. Funny enough, it gives like real African queen.
Like African natural.
Yes. Ṣé o lè ṣe?
Èmi ò mọ̀ ṣe.
Ṣorí àbí kó lẹ̀lẹ̀kulẹ̀ mọ́yàn wájú.
Èmi ò mọ̀ yẹn ṣe.
Yìí tẹ̀dẹ̀ máa ń lẹ kíní mọ̀yàn wájú yẹn. Wait kí n dúró kí kíní máa ṣí nísàlẹ̀ mọ́ bọ̀. Jẹ́ kí n off show mi.
Ah, mi ò mọ̀ bọ́ sí bẹ́ẹ̀.
Yèyé Mesho is jealous of Ọba. I love the hair. Irun yẹn gangan mo fẹ́ ṣe. Irun yẹn gangan gangan gangan. Ọba dà, ọba come.
She said no, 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 no.
Ó ní no, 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 no. Yèyé Mesho is Ẹ sọ fọ́ba kó, ẹ sọ fọ́ba kó kówó wá ká má bàa blog ẹ̀.
Ọba tí ń lọlé.
Lẹ́tí ọba ṣetán má kú, Olúwa fòpin sẹ́gàn mi. Florida Àbẹ̀bí, ọmọ Yèyé Mẹ̀ṣọ́, ọmọ ààrẹ, ọmọ Alhaji Lateef, ọmọ onílùú Ìbàdàn. The hair is so beautiful. I love the hair. Irun yẹn gangan lóhùn mi ṣe. Mo tún ti túrun mi. Mo ti tú.
Bye bye.
Come, come, come. Let me see your hair. Come. Bá mi gbé lọ síbẹ̀ yẹn.
Ọba nìkan ní òrójò pẹ̀lú umbrella ẹ̀.
Ọba, let me see your hair. Gbilẹ̀, gbilẹ̀.
Let's go and buy umbrella.
Oh yeah, stay there. I want to snap you. Stay there. I want to snap you. Say cheese.
Cheese.
Okay, yeah. Oh yeah. Oh yeah. Say cheese.
Cheese.
Can you turn around? Say cheese.
Cheese.
Ó ti ṣàkọ.
Just the umbrella.
Ó ti ṣe ẹsẹ̀ báyìí.
Yeah, give me the umbrella. Yeah, go and do cheese.
Ugly cheese.
Ó ti ní ugly cheese. Eh?
Kò ṣe mọ́ ló jẹ́.
Eh, America. Ọba, bring money before we keep quiet. Ọba, I will blog you. Me, I will blog you. Your hair is not fine. You are not fine. You are not beautiful.
Ọmọ wò mí pé kí ló dé. My queen, come, you are beautiful. Come and give me a kiss. You are beautiful. Come.
No.
Ah? Come and give me kiss.
Ẹ tó wá fún wọn kiss.
Can I have a kiss?
Ní blog yẹn.
Please.
Okay, no.
If you don't kiss me, I will blog you.
Ó ní gé umbrella yìí.
Ó ń gbọ́ umbrella lọ.
Ọba nìkan ni òrójò inú season yìí rà.
Eh, Ọba, bring money so that we can keep quiet. If you don't kiss me, I will blog you. Ọba, please tell Alhaji Daddy to pay Yemesho ransom, not to blog. Kini, I will blog her. See her umbrella, eh? Umbrella. My umbrella. Ọba is she borrowed the hairstyle. Ṣọba. And she's tall. Orígbó ga gan. Eh? Orígbó ga.
Ẹ nà.
Ó ga o. Ó like ó
Ah, ó bá ń lé nìyẹn.
Ó ga gan.
Ó ga fún èyí.
Kò tó yẹ o. Èyí mẹ́ṣọ́ kò tó yẹ. Ah, the hair is beautiful. A ní irun yẹn gangan lóhùn mi ṣe. Irun tó wà lórí yẹn gangan lóhùn mi ṣe. Òun lóhùn mi ṣe. Kódà mo ti ní kán ra material mi wá. Tẹ́pọ̀ ọmọ yẹn tètè dé ni. I just want this. Ọmọ tó funny. Ṣé wọn pé tá bá ṣe irun yẹn, ṣé wọn pé wọ́n good gan nínú face. Tó bá ṣe face yẹn, wọn bí iye yẹn. Ah! Wọn bí iye yàn. Ẹ́ o mọ̀ gẹ̀tẹ̀. Òun dẹ̀ good gan.
Bóyá later.
Já ṣe jẹ́ kí n ṣe lè ní.
Ah.
Ẹ ṣé bí a máa ṣe kí ọ. Pin your account o. Pin your account number in àwọn Arabis voice. Pin your account. Ọlọ́run má jẹ́. Yeah, don't worry, ọba ṣe tán will give you access to copy her hairstyle. Irọ́, owó la fẹ́, owó tó bá fún wa lówó a máa dákẹ́. Òkú agbọ́ ti kú yọ̀ wá ló sórí. Mo fẹ́ kó o ṣẹ̀sín dáadáa. Ṣùgbọ́n pé ìgbà tó ṣe show fún mi gbà yẹn, àwọn èèyàn tí ì mọ̀ much. Mo mọ̀ mọ̀ fi ẹlẹ̀ kó ṣe enough show fún mi. Tí n bá wá bẹ̀rẹ̀ show pẹ̀lú ẹ̀, ah, àwọn ọmọ ẹ̀ ò ní lè rìn tí n bá bẹ̀rẹ̀ show, because I will bring everything with evidence. Lórí pé fídíò tí mo tún gbé jáde lẹ́nu, lórí pé mi gbé jáde rí, I have a lot about you. Gbogbo shows tó ṣe fún mi pátá ni mo ní lọ́wọ́, pátápátá ni mo ní lọ́wọ́. Nǹkan tó dẹ̀ sún èmi àti ẹ dé level yẹn, wàá ṣàlàyé. Wàá èmi máa expose ẹ so that àwọn ẹlòmíì ò ní kó sí ọwọ́ yín. Ẹ̀yin apanilẹ́kúnjayé, ẹ̀yin abayé ọmọlọ́mọ jẹ́ fi gba ransom, èmi máa expose ẹni. Guys, see you later. Love you. Báwo lójú mi? Báwo lójú mi? Ah, ojú mi ti clear o. Di ojú mi ti clear, ojú mi ti clear. Ẹ gbogbo knuckles mi náà ti clear. Mi ilẹ̀ tí wàá ti bẹ̀rẹ̀ treatment knuckles o, but mo notice kò ti ń clear. Mi ti bẹ̀rẹ̀, bó ti ń clear, ó ti ń ráì.
Lọ́tẹ̀ rí tójú yìí.
Ṣé ojú mi àbí? Ojú mi ti clear gan àbí? Like 1 to 10, how many percent ló fi clear?
Ah, ẹ ti wà bí 9 nínú.
Irọ́ ni o, 9 kẹ̀.
Kí ni mo wind down fún lẹ́ẹ̀kan?
Ẹ́ẹ́, ojú mi ló ń wò.
Like mo wind down báyìí, brightness yẹn.
Ó yọ.
Mo ó yẹ lọ́dún wine padà tó.
Ẹ́ẹ́.
Wà lájà.
Òun náà ń wojú mi, ó lọ máa lọ fẹjọ́ ẹ̀sán kọ mi. Ibo ló wà? Mo lọ fẹjọ́ ẹ̀sán kọ mi. Alẹ́ mi náà mọ̀ kójú mi lè clear báyìí. Mi mọ̀ kójú mi lè clear báyìí. Bá mi tán náà ẹ̀ náà kí n wò tán tán. Wow, mo ti try o, mo ti try o, mo ti try, mo ti try. Your face is pumping, I swear, clear. All my sunburn, everything gone. 9 over wo, 9 over 10 náà fún mi bí àwọn tí ò tiẹ̀ rí mi real life. Tẹ́ bá rí mi real life, but mo fẹ́ yọ kinní mi, but òun náà ti ń light o, ó ti white, kò dúdú, but mo fẹ́ yọ. Guys, see you, see you soon.